Kilarigbo Live TV.
Ẹ ti mọ tó qualify mi láti kọ́kọ́ wá sọ̀rọ̀ níbi táwọn bàbá bàbá wà níbí, ẹ nítorí pé wọ́n lé mi mo kọ́ iṣẹ́ ni. Bí bẹ́ẹ̀ kọ́, àmọ́ bí tí gbogbo ẹ̀ ti yẹ kó bẹ̀rẹ̀. Bàbá, with your permission, can I go on, sir? Thank you so much. Hello. Ẹ jẹ́ ká àti gbàdúrà bí, but èmi máa ń like fi orin yìí fi sí i. Bàbá, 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 ẹ ṣé o. Bàbá, bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ lórí ayé wa yìí, bàbá, ẹ ṣé o bàbá, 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 ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ẹ má bínú tí mo ṣe kọ́kọ́ ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ju wípé ọ̀nà ọpẹ́ wa pọ̀. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mu. Àwọn tájọ bẹ̀rẹ̀ lọ́jọ́ sí dà, àwọn bàbá wa dà, àwọn míì tàtijọ́ jẹ́gbẹ́ náà tún dà, púpọ̀ ti lọ, ṣùgbọ́n àwa táwa sì wà láyé yìí, ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Gbogbo ohun tó wù kí ó jẹ́ àdánwò wa gẹ́gẹ́ bí ẹnìkankan, kò ṣàì ní rí bẹ́ẹ̀, nítorí wípé bó ṣe wọn Ọlọ́run ọba ló ń ṣe kíni ló ń Ṣọlá ẹ̀. Àwa ò dẹ̀ ní ẹ̀bí kankan dá Ọlọ́run bí kò ṣe wípé ká máa ṣe kíni, ká máa dúpẹ́ ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lórúkọ bàbá wa, the elders here, Charles Olúmọ. Lórúkọ wọn, mo kí gbogbo wa pé a káàbọ̀. Lórúkọ ọmọ wa Doyin Amọ́dù tí ó ronú lọ sọ́nà tó ronú gbà yìí, tí ó dẹ̀ bẹ̀rẹ̀ tọ́lọ́run wá bá ṣe débi tó dé dúró yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀, nítorí láti ilẹ̀ pẹ̀pẹ̀ náà ló ti lèèyàn ti máa rí àpẹẹrẹ ọmọ tí ó wù láti ṣe nǹkan tó dáa. Ọlọ́run nínú àánú ẹ̀ tó wá fún ṣe débì kò ní jẹ́ kó takú síbí. Àwọn ẹlòmíràn, àwa tó kù míì náà tọ́lọ́run ṣe fún lórí ọ̀fẹ́ láti ṣe fún àwọn bàbá wọ̀nyí àti àwọn ìwà láyé, Ọlọ́run á fún wa ní agbára àtẹ̀mí ìṣe, à á lè ṣe é. Mo kàn fẹ́ sọ kọ́kọ́ ṣókí ni, pàápàá fáwọn bàbá wa àtàwọn ìyá wa, kọ́lọ́n kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, nítorí ayédáyé ọ̀làjú, nítorí ayé di ayé kí ìfẹ́ kó túbọ̀ máa gbilẹ̀ lọ́kàn ara wa, òun ló jẹ́ kí gbogbo irú ọjọ́ tòní kó wáyé. Tó bá jẹ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́hùn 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 nì, nígbà tí tíátà ń jẹ́ tíátà, táwọn tọ̀hún máa dá dúró wo àwọn tọ̀hún tó ní kálukú ìsúnmọ́ra wọn, ó ṣeé ṣe kí irú ọjọ́ ìní kó má wáyé. Ṣùgbọ́n ẹ̀mí ìfẹ́, ẹ̀mí live and let live tọ́lọ́run ti wá ń jẹ́ kó kó sí àwọn ọmọ wa pàápàá lójú àwa gan lọ, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa gbilẹ̀ láàrin wa. Ojú òní tiwa o. Ìrànlọ́wọ́ wò mí lè ní àádẹ́rìn wò ojú tó bá bá olójú kalẹ̀, ó wọ́n ní ó fojú ẹ̀ wo nǹkan rẹ̀, kì í ṣe láyé glaucoma àti cataract. Owó nǹkan rí, owó nǹkan rí, Ọlọ́run má jẹ́ aṣàgbékò àrùn ojú. Gbogbo àwọn bàbá wa yòókù náà tọ́lọ́run tí àlàáfíà kù díẹ̀, Ọlọ́run á túbọ̀ fún wọn lálàáfíà, wípé wọ́n tiẹ̀ tún rí ọjọ́ tòní, another tonic ni. Ó mì pé ìrètí ṣì wà, gẹ́gẹ́ bí ẹnìkan ti sọ ṣíwájú, ìrètí ṣì wà. Ìrètí tó wá wà ẹ, torí kò sí nǹkan tọ́lọ́run ọba ò lè ṣe, kò sí tó bá wù ú níbi tí ọjọ́ dé yìí.
A ní bàbá wa tó ti pé 100 pàápàá tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tuntun bí ẹ pé ò tí ì ju 30 years lọ. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí, kò dẹ̀ sẹ́ni tó lè mọ Ọlọ́run tí bó bá ṣe wù ló Ṣọlá ẹ̀. Ṣe rí bákan méjì ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lé ní ìsìn, kì í ṣe wípé Doyin ó kàn ṣe eléyìí nìkan, ó tún fi encourage others láti ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló gbà ta lè máa fi ṣe ara wa lóore. Èmi fẹ́ kó máa wá lọ́nà tó dáa, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo ní ìmọ̀ràn yìí fún àwọn bàbá wa àtàwọn ìyá wa. Gbogbo àwọn bàbá tó máa ń gọ sí kọ́nà kan tó máa ní àwọn ọmọ wọn yẹn, wọn pa wá sílé mọ́, wọ́n pa ṣe náà dẹ̀ lọ ń kun rí, ṣe náà dẹ̀ lọ ń kun kíni, wọ́n á kun rí gbàgbé ẹ̀, wọ́n á ṣe kíni, wọ́n á kun rí. Make believe níṣẹ́ tá à ń ṣe, kò ń ṣe pé dandan wọ́n gbọ́dọ̀ farúgbó ṣàrúgbó.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ṣe é, ṣùgbọ́n kò kàn ń ṣe ọ̀nà kan náà ni. Ṣe mọ̀ pé tí idea bá yàtọ̀, Folúkẹ́ Dáramọ́lá ṣe, Jídé Kòsọ́kọ́ náà ó ní bó ṣe ń ṣe, Fẹ́mi Adébáyọ̀ ó ní bó ṣe ń ṣe. Ọ̀nà tẹ́mi kàn gbà ó kàn yàtọ̀ ni. Mo kàn wò ó pé òkè tí n bá ní kí n máa help àgbàlagbà ní díẹ̀ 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 díẹ̀, wọ́n máa tí wọ́n bá ti kú tán kọ́. So tí n bá pa wọ́n pọ̀, kí a mọ̀ pé àwọn audience náà máa ní à arúgbó náà lò. Àwọn àgbààgbà yìí, ó wù wọ́n láti máa ṣiṣẹ́, kọ́ dẹ̀ máa gba owó nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe, nítorí an actor don't retire, they die. So èèyàn máa ń act tó máa fi ń kú ni, kò dàbí àwọn iṣẹ́ any other iṣẹ́. So you will know pé the happy place tí àwọn àgbààgbà yìí máa ń wà, òun ni location. So by you putting them on location, nǹkan tí wọ́n love láti máa ṣe, it means you are prolonging their life. The quality of their life will be better. Wọ́n dẹ̀ lè máa ṣiṣẹ́ kọ́ máa gbowó, you understand? So it's just about keeping them happy and safe, nítorí it's not fair kí àwọn àgbààgbà yìí náà kọ́ máa gbé wọn wá sórí social media máa ṣorí.
Mọ̀ sí o, ọ̀rọ̀ gbogbo wọ̀ yàtọ̀ síra wa. Báwa ṣàyè wà ní báyìí. Ooo. Àwọn ìjọba wa yìí, ọ̀rọ̀ wọn ti dìdàkudà mọ́ wa lọ́wọ́.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àgbàlagbà, mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí. Orúkọ tèmi ni Chief Salawudeen Azeez Elejigbo, tí mo jẹ́ ọ̀kan lára àwọn òṣèré. Ọba fẹ́rin arúgbó rí ìwọ béèrè ọkọ rẹ̀. Nígbà tí inú arúgbó bá dùn, ọwọ́ yín kankanran tó kù náà ni ọ̀fẹ́ ta pé orí bẹ́ẹ̀. Èèyàn bá gun ẹṣin nù mí lónìí, kò lè kọsẹ̀, nítorí pé tá a rò pa lè rí, tá a wá ṣàdédé rí. Ẹ wo ọmọdé tí ọmọ pé òun ọ̀rọ̀ aṣọ ọdún tí wọ́n wá kásọ lé lọ pé tọ́ aṣọ ọdún rẹ̀ rì. Inú mi dùn, ayọ̀ mi sì kún. Ọmọdé náà tó dá bẹbẹ yìí, tó wò pé eléyìí lọ́tọ́ sáwọn àgbà, tó sì ṣe é, inú mi dùn sí i. Mo sì gbàládùá pé dídùn dídùn ńlá balẹ̀ olóyin. Oyin àtẹ̀sín ni dídùn inú rẹ̀ tán bẹ̀, dídùn ò ní tán lé rẹ̀, ọ̀nà rẹ̀ ò ní dí, ọ̀nà rẹ̀ ọmọ là náà ni. Gbogbo nǹkan tó ṣe yìí, mo mọ̀ yìí pé Ọlọ́run ọba ọmọ fà lọ́wọ́ sókè ni.
Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún fún wípé àkójọpọ̀ yìí ó ṣojú ẹ̀mí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará wa ló jẹ́ pé wọ́n ti lọ. Kì í ṣe wípé bóyá a fi ń yọ̀ wọ́n, a fi ń yan Ọlọ́run náà ni, torí ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Ṣùgbọ́n ṣáà dúpẹ́ wípé àṣeyẹ yìí ó ṣojú ẹ̀mí wa.
Wa nílé lóko, lẹ́yìn òdì, nílẹ̀ yìí àti lókè òkun. Orúkọ mi ni Olúwọlé Olúwaṣèyí ọmọ Òjòjòlú. Agbo ọjọ́ alẹ́ la wà. Èní là ń ṣe premiere ẹ̀ láti ọwọ́ Doyin Amadu, the president of TAMPAN ní United Kingdom. A fẹ́ rọ ẹ̀yin èèyàn wa nílé, tí a bá ti ń lo àwọn àgbààgbà wọ̀nyí nínú sinimá, a fẹ́ kẹ́ ẹ máa bá wa wò ó. A fẹ́ kẹ́ ẹ sọ pé torí pé a ò lo lágbájá, ò lo tàmẹ̀dò, ẹ fẹ́ wo iṣẹ́ wa. Tí a bá gbàgbé àwọn tí ó fi iṣẹ́ yìí lé wa lọ́wọ́, ó máa máa rí bákan bákan, tàbí ká ní à ń fi nǹkan kún orí ọmọ kékeré.
Nígbà tá a ní àwọn ojúlówó àwọn àgbàlagbà sílẹ̀ gẹ́gẹ́ bí òǹwòran wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé anytime tẹ́ ẹ bá ti rí àwọn old veterans wa nínú film project tá à ń ṣe, ẹ jẹ́ ká máa ṣagbátẹrù wọn, ẹ máa patronize wa. Iná ò ní tán wo yín o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá.
Okùn má parò, ọ̀dẹ́gbẹ́ ẹyẹkẹ́yẹ. Mo bájọba ṣiṣẹ́ pẹ̀lú irun dúdú, mo wọ́ mo wọ́ mo ń ọ̀rọ̀ mọ bí ìwọ̀nba owó tá a rí, mo dáwó sínú ilé ìfowópamọ́. Bùkátà dé, ń òrówó yìí gbà mọ́, ìjọba ò fún mi lówó mọ́. Ṣé yàyẹ́ ọ̀jẹ̀ mi gbé?
Mọ̀ sí o, ọ̀rọ̀ gbogbo wọ̀ yàtọ̀ síra wa. Báwa ṣàyè wà ní báyìí. Ooo, àwọn ìjọba wa yìí, ọ̀rọ̀ wọn ti dìdàkudà mọ́ wa lọ́wọ́. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ wọn di gbà fún wèrè lọ́kọ́ ọ̀dọ̀ ara wọn, wọ́n roko sí wọn rántí wa.
Bí ìjọba ṣe bá fún wa lóúnjẹ jẹ, ṣé bá ń fún wa lóògùn tá a lò.
Kilarigbo Live TV.